Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba.
Ọ̀bẹ́nikẹ́ni ṣe mọ́. Ó yá, ẹ jẹ́ kó ní kálukú gbé ẹrù ẹ̀ kó gbalé bàbá ẹ̀ lọ. Àjọṣe wa papọ̀, ìdá wa papọ̀ tẹ́lẹ̀ ní 1914, it was a very great mistake. Ìpa gbogbo wa papọ̀, Yorùbá, Yíbò àtàwùsá, kẹ́ẹ̀ní kájọ máa ṣe pọ̀ dandan, ìgbéyàwó tipátipá ni. Kò work, it's not working. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí yín o. Àwọn Urdu wọ́n ní namaste, namaste. Mo kí gbogbo yín pátá ẹ tẹ́ wò mí káàkiri gbogbo ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Ẹ tún káàbọ̀ sórí ètò kan tí ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò náà. Ẹ wá ké sálára o, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ àrọ̀gún àga. Ẹ jẹ́ kó yé wọn pé Bàbá Gbàgede Ìmọ̀ tó ti dé ta lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Lórí Facebook tẹ̀ tí ń wò wá, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì jórí Instagram ní gbàgede ìmọ̀_22. Lọ́wọ́lọ́wọ́ lórí YouTube, à ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ wá jájọ panupọ̀ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó lè ní, tó lànà, tó ní ọjọ́ gbogbo, ọba tó wà sánmọ̀ keje, táṣẹ rẹ̀ sì múlẹ̀ kódà lórí ilẹ̀ keje. Àṣẹ tó bá pa ni, ẹ wo bó ti dá wa, ó fún wa lójú, fún wa létí, fún wa lẹ́nu, ó ní a máa ṣe bó ṣe wù wá lórí ilẹ̀, ó sì fún wa lẹ́mìí, ó ní a máa mí. Ọpẹ́ atẹ́gùn tí ń fún wa àmàlẹ́ sọ́tàn. Ẹ lọ síbítù kiri, kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ra oxygen, kẹ́ ẹ wòye tí àwọn èèyàn san torí pé wọ́n fẹ́ mí. Àwa ń gbà lọ́fẹ̀ẹ́. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, ọpẹ́ tìyín náà dà. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ lórí ìdàpọ̀ ẹ̀mí mímọ́ tó wáyé láàrin gbogbo ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yíbò. Ní ìgbà kan ó ṣiṣẹ́ papọ̀, àmọ́ nísìnyí kò ṣiṣẹ́ mọ́. Nígbà tá a wá rò pé ó ń ṣiṣẹ́ yẹn náà, bá a bá wò dénúdénúdénú, ẹ rí kó yàtọ̀ ọ̀tọ̀. Yorùbá, Haúsá àti Yíbò, ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀ la fi dá wa, oúnjẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń jẹ wa, ìrònú ọ̀tọ̀ọ̀tọ̀ la jọ ní, àjọ rorí bákan náà. Bí Yorùbá bá rorí wípé bá a bá fẹ́ kí ni, àfi ká dọ̀bálẹ̀, Haúsá ò máa rorí wípé rárá o, Àfi ká bẹ̀rẹ̀ ká ṣe ráńkà dìdì bí Islam ti là kalẹ̀. Àmọ́ Yíbò ó àfi bíi pé àwọn ni wọ́n bí bàbá wọn, àfi bíi pé àwọn ni wọ́n bí àwọn ẹ̀gbọ́n. Orúkọ ni wọ́n máa là mọ́ wọn lórí. Ó máa gbọ́, "Emeka, my daddy dey call you." Ọmọ gbọ́n Nkechi ọgbọ̀n tí ọgbọ̀n ń gbọ́, "In the house, my daddy is calling you." Bí wọ́n á ti máa pera wọn ni. Àmọ́ béèyàn ó bá pe ẹ̀gbọ́n rẹ̀ nílẹ̀ Yorùbá, ó gbọ́, "Bọ̀dá mi lágbájá, màmá mi ń pè yín. Àǹtí mi tàmẹ̀dù, màmá mi ń pè yín." Eléyìí fi hàn wá pé ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí nìṣesí wa. Ṣùgbọ́n àwọn olóyìnbó, àwọn Lord Lugard kò tí wọ́n fi tipátipá ṣègbéyàwó tipátipá fún wa, àwọn ni wọ́n gbìyànjú láti sọ ilẹ̀ Nàìjíríà dìkan náà. Àmọ́ ń tá a rí ni pé from the inception of Nigeria, from the inception of a country called Nigeria láti 1914, láti rí i pé crisis, from one crisis to the other, nítorí pé ìran kan rò pé àwọn làwọn ju ìran kan lọ. Ṣé ẹ rí bí wọ́n ti dà wá pọ̀ yẹn? Kò sí láìfì. Àṣà Haúsá ní bá láìfì, kò sí láìfì ń bẹ̀. Àmọ́ ṣá wá ní pé Yíbò rí rẹ̀ bí Yíbò, Yíbò lèmi jẹ́ nílẹ̀ Nàìjíríà o. Kí Yorùbá rí rẹ̀ nílẹ̀ ní Yorùbá tó, Yorùbá lèmi nílùú Nàìjíríà o. Káwúsá náà wá ríra wọn, káwọn northerners káwọn náà ríra wọn bí ẹni pé, well, northerners làwa jẹ́ nílẹ̀ Nàìjíríà o. Ìrònú wa dẹ̀ gbọ́dọ̀ papọ̀, ìṣesí wa gbọ́dọ̀ papọ̀. Ohun tó wù mí ni pé kí Yíbò àti Yorùbá ọmọ ìyá mi káwọn náà kájọ gbé Nàìjíríà lárugẹ. Ká ní tí gbogbo wa rò lẹ́mìí ni kò bá work out. But situation tó jẹ́ pé torí pé Yorùbá á dá wa ní ìran kan tó nífẹ̀ẹ́ sí máa kóyàn mọ́ra, àti Yíbò àtàwùsá, kò sẹ́ni táwa kórìíra nígbà ìwáṣẹ̀, ìyẹn àwa ọmọ Yorùbá. Ló ṣe jẹ́ pé ẹ lọ sí gbogbo olúlẹ̀ Yorùbá pátá, ẹ gbọ́ Sábó, ẹ gbọ́ Sábó. Àwọn wo ló wà Sábó? Yíbò kọ́ o, àwọn Haúsá ni. Haúsá ni wọ́n wà Sábó. Ìgbà míì wọ́n lè sọ ní Àfọ̀ǹtà àtorúkọ míì tó jọ mọ́ èdè tiwọn. Àwọn lẹ́ẹ̀bà ń bẹ̀ bìbà, wọn a máa ṣọ̀gá léra wọn lórí ń bẹ̀, torí pé Yorùbá kò yàn mọ́ra. Kódà wọ́n dìídì ní bus stop gidi ni ní Ṣàgámù. Bẹ́ẹ̀ bá sọ pé ń lọ Sábó Ṣàgámù, ọmọdé Rẹ́mọ mọ́ bẹ́ẹ̀ níbi tá a kó yàn mọ́ra délẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ní Yíbò, akóyíbò náà mọ́ra. Ẹ̀yin ẹ lo Èkó, mo kàn fẹ́ fi Èkó ṣe example ni. Kò sí gbogbo ilẹ̀ Yorùbá tí Yíbò lọ́wọ́ mú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ lọ sẹ́kọ̀ọ́, kẹ́ ẹ lọ béèrè ta ló wà ní Kàtàngúà. 99% àwọn tí ń tajà Kàtàngúà, Yíbò àtàwùsá ni. Ṣùgbọ́n Yíbò ló ní 90%, 9% orí ẹ̀ láwùsá. Ẹ wá rí 1% tó kù ní Yorùbá. Ẹ lọ sálábà International, 99.9% ibẹ̀ Yíbò ló ní. Ọbalẹ́ndé ńkọ́ nílùú Èkó, ta ní ń tajà ń bẹ̀? 99.9% àwọn tí ń tajà ń bẹ̀, Yíbò ni. Ìdá kan péré tó kù nínú ìdá 100 ní Yorùbá. Bẹ́ẹ̀ bá wá dá Lábàáràgó nílùú Èkó, ta ní ń tajà ń bẹ̀? Ó ìkìdá àwọn Haúsá ni. Láti fi yé wa pé àwa ọmọ Yorùbá jẹ́ ẹni tó ní ìgbàmọ́ra. Àwa ọmọ Yorùbá jẹ́ ẹni tó jẹ́ pé àwa kì í discriminate, a mú ẹ̀yà kan sọ́yà kan. Àmọ́ ṣàdédé ló jẹ́ pé inú re wa, wọ́n sọ di inú bí mọ́ wa lọ́wọ́ báyìí. Ìgbà Fúlàní láyè kí wọ́n máa bá wa gbé. Oríṣiríṣi kárà ni wọ́n kọ́ káàkiri láyé àtijọ́. Gbogbo ibi tí Fúlàní ó gbà, gbogbo ilé tí wọ́n ó kọ́, ilé náà wọ́n ó kọ́ lálámọ̀, wọ́n wàá fi koríko borí ẹ̀, wọ́n á máa pè ní gà alágbájá. Àwa náà dẹ̀ ti mọ̀ pé gà Fúlàní ni.
Ẹ̀rù kì í bà wá láti lọ ra wàrà bẹ́ẹ̀, àbá fẹ́ mu fúrádè nùnù. Very simple, very easy ni láwọ̀ bẹ̀ lọ. Primary school tèmi, èmi àti Fúlàní làjọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa. Hùsẹ́nì Yaro, àjọ jókòó báyìí ni. Hasan Yaro, Hùsẹ́nì Yaro, twins ni wọ́n, ọmọ Fúlàní sì ni wọ́n. Kódà ilé wọn mo ti jẹ túwó nígbà àkọ́kọ́. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. Ṣé ká wá sọ pé àwọn bàbá wọn, wọ́n ní mission lẹ̀ Yorùbá tí wọ́n ti dìsẹ́mì látijọ́ yìí? All of a sudden, ṣàdédé la rí i pé ọ̀rẹ́ tẹ́lẹ̀ ó yí padà, ó yíjú padà, ó dọ̀tá. Àwọn tá a ti jọ mọ́ra ládùúgbò, wọ́n wá dájínigbé lọ́sàn-án gan. Wọ́n láàmọ́ ṣe mọ́ o, àfi káwọn gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Ìdàpọ̀ ẹ̀mí láàrin Yíbò, Yorùbá àtàwùsá kò lè wọ́ọ̀kì nítorí pé èdè kan náà, àṣà kan náà, ìṣọwọ́ronú kan náà kọ́ la jọ ní. Láyé ìgbà kan, bá a bá fẹ́ tanra wa, a sọ pé wọ́n Nàìjíríà, àṣà kan, èdè kan, ìṣesí kan, ó jẹ́ irọ́ tó tóbi. Ẹlòmíì dọ́tán ti bí kò jẹ fúrádè nínú rí, kò jẹ túwódè miya rí, kò jẹ túwódè ṣèǹkàfà rí níjọ́ tán ti bí. Gbogbo àwọn oúnjẹ tí mò ń dárúkọ yìí, oúnjẹ ilẹ̀ Haúsá ni. Ẹlòmíì ò dẹ̀ jẹ láfún pẹ̀lú gbẹ̀gìrì àti ewédú rí láyé. Oúnjẹ tí mò ń sọ yìí, oúnjẹ ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ lẹlòmíì ò jẹ ọ̀gbọ̀nà kó fi ópò róko, kó wá mú ápú, kó rò jọjọ ń bá kó máa jẹ́. Ẹlòmíì ò jẹ́rí láyé. Bó bá sì jẹ́rí, ọ̀tọ̀ lórúkọ tó ń pè é. Tàbí kó ṣe periwinkles, kó máa fẹnu fámú ìmúrí láyé mi ìfámúrí, torí pé oúnjẹ Yíbò ni, oúnjẹ àwọn Kàlábá, South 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 East lónìí. Àbí mo wá ṣe ófò wèrè, mo ṣe áfàmù, mo wá ló jẹ, mo ṣe yàgì ní yòdò, ófò wèrè mo fẹ́ jẹ lénìí pẹ̀lú starch. Èmi jẹ́ Yíbò kọ̀. Ọlọ́run ti pín fúnra ẹ̀. Oúnjẹ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò papọ̀. Ìṣesí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìrònú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Yíbò lè rorò kó lóun lọ patí, ajá ò ní gbó, kò sẹ́ni tí ó mu. Valais tí wọ́n ń tà nílùú wọn, very very costly. Arórò adẹ́wọ̀ gbàgẹ̀rẹ̀ lé lórí, ó lọ patí tiẹ̀ nìyẹn, pàápàá jùlọ àwọn Kàlàbà, nítorí pé ẹ̀ṣọ́ ìlú tiwọn ni. Ṣùgbọ́n sẹ́yìn ti rí Yíbò tó fẹ́ ṣe cultural nǹkan kan nílùú wọn, tó wá lọ rán dàṣíkí aṣọ òkè, tó rán ẹ̀wù dàṣíkí, tó wá wọ kẹ̀ǹbẹ̀ sí, tó tún wá kólẹ̀kẹ̀ sọ́rùn, tó wá mú fìlà abetí ajá tó dé sí, tó wá láwọn ń ṣe cultural day àbáwọn ń ṣe nǹkan kan lu àwọn, báwo ni ó ti rí lọ́hùn? Torí pé ìmúra yẹn, ìmúra lẹ Yorùbá ni. Tàbí kẹ́ wá rẹ́ nìkan kó wá mú bàbá rígà àtàwọn ṣòkòtò kan tó jẹ́ pé bọ́n bá kìmí sínú ẹ̀ wá máa wá mi ni, tídìí rẹ̀ máa rí jàǹbù báyìí, kó wá mú kó wọ̀ ọ́, kó wá mú agbádá bàbá rígà kó wọlé, kó tó wá wé láwàní. Mùsùlùmí náà máa múra bí, àmọ́ kì í ṣe ní gbogbo ìgbà. Kó wá lóhùn náà rìn, kó máa wá ṣe dáńkì dánsáàkì àbí sáàkì dẹ̀ ló ń pè ní nílẹ̀ Yorùbá, kó lóun múra bẹ́ẹ̀ rárá, torí pé kọ́tọ̀ yẹn, kọ́tọ̀ Àwùsá ni. Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ fúnra rẹ̀ fóníkálùkù ní tó ẹ̀dá ò mọ̀ wa. Èdè wa ọ̀tọ̀, àṣà wa ọ̀tọ̀, ìṣesí wa ọ̀tọ̀, oúnjẹ wa ọ̀tọ̀. Ìfẹ́ fi tipátipá sópọ̀ yẹn ló ń dá wàhálà yẹn lẹ̀. Ètò tún wá worst jù ni pé àwọn ọ̀ràn àrèwá wá rí wípé àwa tó kù, ẹrú la jẹ́ sáwọn. Nígbà tí plate number ṣẹ̀ṣẹ̀ jáde Nàìjíríà, ìlú kan tá a mọ̀ sí Sokoto, Oníkálukú ló ń korúkọ tó wùn sí plate number tiẹ̀. Ogun State ó kọ tiẹ̀, Lagos State ó kọ tiẹ̀. Kí lóògùn State kọ? Gateway State. Lagos State, Pacesetter, àbí ṣé Pacesetter ni? Oríṣiríṣiríṣi. Ẹnìkan kọ Sunshine State, àwọn kan kọ basket full of kìíní kan, àwọn kan kọ the food of the nation. Nígbà tí Sokoto kọ born to rule làwọn kan tiwọn. Wọ́n láwọn born to rule yẹn ni pé àwọn ni wọ́n bí o láti máa ṣọ̀gá lé gbogbo ọ̀rọ̀ tó kù lórí. Nígbà táriwo wá pọ̀, wọ́n wá mọ̀ọ́mọ̀ yí padà, wọ́n yí sí the seat of the caliphate. Wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan yìí láti rí i pé gbogbo tó ń jẹ́ south, south south, south east, south west, ẹ̀rú la jẹ́ sáwọn. Wọ́n dẹ̀ wùwọ̀ ẹ̀dọ́lá. Tẹ́ ẹ bá wo political era, tẹ́ ẹ bá wo political terrain Nàìjíríà, àwọn tí wọ́n jọ jẹ́ president tó rule Nàìjíríà jù, Fúlàní ni. Yorùbá ẹyọ kan ṣo péré, just one. Ọbásanjọ́ lákọ̀ọ́kọ́, Ọbásanjọ́ lẹ́ẹ̀kejì ni, just one. Akálàṣe nígbà tí Babangida lọ, ó fi Ṣónẹ́kàn ṣe fìdí ẹ. Ṣùgbọ́n Ṣónẹ́kàn ọ̀hún, oṣù mélòó ló wá lò? Mí sọ pọ́dún mélòó, oṣù mélòó ló wá lò kan tó fi mọ́lé dànù? Láti day one Nàìjíríà pé wọ́n gbé flag lé wa lọ́wọ́ o, the late queen tó ti gbé flag Nàìjíríà lé anybody lọ́wọ́, Fúlàní ló gbélé lọ́wọ́. Wá di èní, interruptions bíi méjì péré ló wáyé, bíi mẹ́ta. It has always been Fulani to Fulani to Fulani to Fulanis. Níbo wá ní equality yẹn wà? Situation tó wá ń rí báyìí lọ, Yorùbá ò tiẹ̀ sọ̀rọ̀ rí, àwa gbà bí ọpẹ́ ni. Yíbò ló ti kọ́kọ́ rí táwọn yarí tó ń ṣe Biafra jọ́ kìíní àná. Àmọ́ all of a sudden, wọ́n kúkú wá extend ìyà yẹn délẹ̀ Yorùbá tààrà gan. Wọ́n ní pé kì í tiẹ̀ ṣe Yíbò nìkan mọ́ o, wọ́n lẹ́yìn Yorùbá, wọ́n láwọn náà máa máa gba gbogbo lẹ̀ lọ́wọ́ ní àwọn làwọn tiẹ̀ wá ní gbogbo lẹ̀ Nàìjíríà. Lẹ́yìn mọ̀ pé tí sún sọ̀hún, sún sọ̀hún, sún sọ̀hún, tó ń sún sún, ó dẹ̀ tó sún sún, ó tún sún. Ìgbò bá sún kò gírí, á padà yíjú padà. Tọgbẹ́ ní kí ló dé? Ebo ṣé kí n tún wọnú ògiri ni? Irú ẹ̀ ló ṣẹlẹ̀ Nàìjíríà, ló ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá yìí. Sún àti sún, sún àti sún. Ẹ̀yin lẹ́dẹ̀ wá bá wa lé wa o, nítorí pé a dá Yorùbá ní ẹ̀yà tí sì ń gbàyàn mọ́ra láṣì ṣe rí ọmọ Yorùbá tó sì ń takò àwọn tó fẹ́ lọ́lẹ̀ Yorùbá, torí pé a dá wa lẹ́yà kan tí ń gba àgbà mọ́ra ní ayé ìgbà kan níbi ọdún 10 sẹ́yìn. Àrítú tí Yíbò pa lẹ́kọ̀ọ́, àrí ìtú tí wọ́n pa lẹ́kọ̀ọ́ nítorí ìgbàmọ́ra tí Yorùbá ní. Lọ́wọ́lọ́wọ́ yìí, àrí títí Fúlàní ń pa. Kí ló fà á? Torí pé láti ilẹ̀ wa láti gbà wọ́n láyè láti wá jókòó sílẹ̀ Yorùbá, torí pé àwa nígbàgbọ́ pé ìkan náà ni wá. Àmádì ọ̀kan wọn ń kọ́ oná ń fàyọ yìí o. Wọ́n ti try ẹ̀ rí lásìkò Àfọ̀njá, wọ́n padà tẹ́bọ̀ ni, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Àwọn tí wọ́n wá kọ̀wé tí wọ́n pa wá pọ̀, àwọn náà mọ̀ pé bọ́ǹbù méjì làwọn papọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé ó lè explode any time. Wọ́n wá kọ síbẹ̀ pé tẹ́ ẹ bá ti lo 100 ọdún, ẹni bá wùn nù yín gbà yẹn lè lọ. Ìpapọ̀ wa ó ti pé 100 ọdún láti 2014. Mo máa ń sọ gbogbo ìgbà pé ewúrẹ́ wa kò lóun ò bá àgùntàn ṣe, àyàfi tágùntàn bá sọ pé ìyá wọn ò bí dúdú.
Yorùbá, kò sí wàhálà lọ́dọ̀ tiwa, wa ò à ń ṣe oníjàgídíjàgan until tí Fúlàní dé tí wọ́n lókun bí tá a máa gbà ní Yorùbá bẹ̀rẹ̀ sí ní show true colour. Ẹrùjà ọba Yorùbá àtòjà ara wa gbé, àmọ́ torí pé a nífẹ̀ẹ́ sí ká máa kóyàn mọ́ra. Since 2014, ìdàpọ̀ ẹ̀mí mímọ́ ó ti túká o. Situation tí Fúlàní bá rí ríra wọn bíi the decision maker and the giver of any laws, any orders, kó já wọn nìkan náà máa give orders gbogbo ìgbà, kò lè work o. Ẹ lọ bí àwọn tó ń ṣòṣèlú mẹ́tẹ̀ẹ̀ta léèrè, àti Fúlàní àti Yíbò. Ó tiẹ̀ dá for the first time I need the three ethnic groups tí wọ́n ń rí tán lẹ́nu. Yíbò ti lé, ó ti lẹ́nu sí, Òbí ti wà ńlẹ̀, Yorùbá ti lẹ́nu sí, Tinubu wà ńlẹ̀, Fúlàní náà lẹ́nu sí, torí gbogbo ìgbọ́n tún ti ba ayé Haúsá jẹ́ tiwọn pátápátá. Ẹ lè gba Haúsá kó sọ̀rọ̀, Fúlàní ló ń sọ̀rọ̀ on their behalf. Irú ẹ̀ náà fẹ́ ṣe ń bí, kò dẹ̀ lè work. Wọ́n ṣe colonize wọ́n lé Haúsá. Anything tẹ́ bá rí tó jọ̀gá lé Haúsá, Fúlàní ni. Name anything, látòrí ẹ̀sìn dórí education dórí anything dórí politics, Fúlàní ni. Gbogbo àwọn tó jẹ governor sílẹ̀ Haúsá, ẹ lọ wò wọ́n, they are typical Fúlàní tribe. Ṣé kò sí Haúsá ilẹ̀ Haúsá mọ́ ni? Bẹ́ẹ̀ torí wọ́n ti colonize wọn, wọn ò lẹ́nu ọ̀rọ̀. Irú ẹ̀ náà fẹ́ ṣe ilẹ̀ Yorùbá tí ò tí ì yí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá. Ṣebí indigenous Yorùbá ló represent wa? Chief imam ilẹ̀ Yorùbá, Yorùbá ni. Chief ẹ̀yìn kí náà pe àwọn ṣọ́ọ̀ṣì, àwọn chief pastor ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ni wọ́n. Ẹ lọ sílẹ̀ Haúsá, ẹ lọ sílẹ̀ Haúsá, supreme leader ilẹ̀ Haúsá pátápátá Fúlàní ni. Àbí Sultan of Sokoto sọ́mọ Nàìjíríà ni? Sọmọ Haúsá ni bí Fúlàní ni? Gbogbo ìlú wọn pátá, gbogbo, name any Fúlàní lẹ́yìn Bọ̀ọ̀nù tí wọn ò rí jihad wọ̀ ń gbà yẹn, tí Usman Dan Fodio rí gbàǹgbà yẹn, ló jẹ́ Shehu of Borno ni wọ́n ń jẹ dọ́là El-Kanemi. Name any Hausa state, emir, emir, emir. Ok, wọn ò rí Nupe náà gbà, Etsu of Nupe. Gbogbo bí tá a bá ti gbọ́ tán ti ń jẹ emir, èdè Fúlàní ni. Fúlàní ló jọba lé wọn lórí mbẹ. Ṣé wọn ò bímọ ni? Ṣé Fúlàní ló ní Kano? Pure Hausa state ni, bọ̀tá ló ń jọba lé wọn lórí? Fúlàní. Ta ló jọba lé wọn lórí Kaduna? Fúlàní. Ta ló jọba lé wọn lórí Mẹ̀dúgùrì? Yóò tiẹ̀ ṣe sọ Fúlàní. Sokoto, Fúlàní. Everywhere, Fúlàní. They want to extend it down to Yorùbá now. Ká máa gbọ́ Aláàfin, Emir of Aláàfin, Emir of Ààfin, Emir of Ọ̀yọ́, Emir of Ìwó. Ìyẹn ti ẹ̀nà ìyẹn tẹ̀ tí ń pè rẹ̀ l'emir already. Emir of Ìwó, Emir of Ọ̀yọ́, Emir of Ìbàdàn, Emir of Abẹ́òkúta, Emir of Lagos, everywhere, Emirates. Bíi ti Ìlọrin, Ìlọrin kan ṣoṣo tán nígbà lẹ̀ Yorùbá, kí náà jẹ́ ń bẹ̀? Emir of Ìlọrin. Àǹtẹ̀báwò gbèsè ayé àwọn emir yẹn rí pé Fúlàní pure tí ó sì yàtọ̀. Irú ẹ̀ náà fẹ́ extend wá sílẹ̀ Yorùbá. Tọmọ Yorùbá sọ pé rárá, ó tó gẹ́. The amalgamation is not working. Goodluck Jonathan, wọ́n pè sí occasion kan. He spoke extensively on this issue. Ọdún òun náà kó tàwọn kan ni. Mo fẹ́ ká tẹ́tílẹ̀ ká gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ń bọ̀.
About how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, "Nigeria is not a nation," and I quote, Not my statement. Nigeria is not a nation. And I quote, not my statement. Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western Region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. 60 years ago, there was no country called Nigeria. 60 years ago, there was no country called Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit." This is accredited to Sir Ahmadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country. Since 1914, the British government has been trying to make Nigeria into one country. Since 1914, the British government has been trying to make Nigeria into one country. Since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite, and do not show themselves any sign of willingness to unite, and do not show themselves any sign of willingness to unite, and do not show themselves any sign of willingness to unite, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country. The Nigerian unity is only a British intention for the country. The Nigerian unity is only a British intention for the country." In about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́. Kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Ṣókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 090 550 524 72. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ha, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé former President Goodluck Jonathan quote àwọn tó ti rule Nàìjíríà rí, tó ti jó lórí rí, wọ́n gbọ́ views oníkálukú wọn that there was no country called Nigeria.
But there is only a geographical locations around Niger areas. Ó tán, kò sí ìlú tó ń pè bẹ́ẹ̀, torí wípé kò sí ìlú kan tó jẹ́ pé just one ethnic group ni wọ́n wà. Kò sí bíi ti France àti America. Bọ́mọ America bá ríra wọn, bọ́mọ Chicago bá rí ọmọ Texas, tí ọmọ Texas bá rí ọmọ Houston, tọmọ Houston, bí wọ́n bá rí àwọn different states yẹn, tí wọ́n bá ríra wọn, they speak English to themselves. Bí Yorùbá bá rí Yíbò, báwọn méjèèjì ò bá jọ kàwé, tí Yorùbá ò gbọ́ broken, tí Yíbò ò gbọ́ Yorùbá, ó di kan máa wòra wọn. That's not unity. Bẹ́ẹ̀ bá dé Kenya, Swahili ni wọ́n máa sọ síra wọn. Bẹ́ẹ̀ bá dé Ghana, èdè ìlú wọn ni wọ́n máa sọ síra wọn, because it is just one tribe. Akálàṣe o, àwa lè rí Jẹ̀bú, kárí ẹ̀yìn Oǹdó, kárí gbogbo wọn, Yorùbá kan náà ni wọ́n. Bẹ́ẹ̀ náà ní Ghana. Benin lẹ́lẹ́bí, French kan ṣo náà ni wọ́n á sọ síra wọn. Why we English? Na English be our father's language? Rárá. That is why tó fi jẹ́ pé tẹ́ ẹ bá dé France, èdè French yẹn ni wọ́n fi kọ́ àwọn ọmọ wọn. Ẹni bá fẹ́ ṣe medicine ní France, French ni wọ́n máa fi kọ́, nítorí pé èdè wọn ni. Níbí kọ́, kí la máa fi kọ́ medicine? English, èdè elédè. Kí ló dé tí Yorùbá ò lè fi Yorùbá ẹ̀kọ́ medicine? Torí pé kò wà universal. But ẹ bá ní Yorùbá country sí, they can use Yorùbá to teach medicine. A whole medical doctor tó wá láti France, ó ṣe máa nídìí láti máa kọ́ English ní kó tó lè relate pẹ̀lú wa bí, àfi tá a bá rẹ ní gbọ́ French, torí pé dèlú wọn ni wọ́n fi kọ́ láti primary one tẹ́ dé university tẹ́ parí. Nígbò jẹ́ pé wọn ò ranjú méde lédè, and it's working for them. Bẹ́ẹ̀ bá lọ China, èdè Chinese ni wọ́n fi kọ́ àmọ́ wọn láti kòkó tán fi dibi tán dé, torí pé just one ethnic group ni wọ́n. General èdè country wọn dẹ̀ wà, country kan wà tó ń jẹ́ China. Ta ló ní Nàìjíríà? Whose idea is Nigeria? It is a British idea. Ẹ jẹ́ á kó wọn pọ̀ ká lè ní access sí ọrọ̀ ajé gbogbo wọn, ká lè máa jọ lò ó. They knew it from the outset that it can never work. Àwọn òdẹ̀ ṣàdúrà kó work, torí pé gbogbo àwọn ni wọ́n jàǹfààní jù nínú tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Crude oil wa, refineries wa tí ò dáa, inú wọn ń dùn ní kùlà, àwọn ni wọ́n jàǹfààní ẹ̀. Ọrọ̀ ajé tí ò lọ déédé, inú wọn ń dùn kùrà, àwọn náà jàǹfààní ẹ̀. Àwọn èèyàn wa tó emigrate kúrò Nàìjíríà lọ sílùú wọn, gbogbo ìgbà wọ́n rí wọn lò, wọ́n rí wọn fi ṣiṣẹ́ bó ṣe wù wọ́n, torí pé ìlú wa ò dáa. Ọdún mélòó lẹ ti rí tọmọ indigene UK tó ti wá Nàìjíríà pé èmi náà fẹ́ wá ṣàtìpó, èmi náà fẹ́ wá ṣiṣẹ́, ẹ bá mi wáṣẹ́ kan kémi náà máa ṣiṣẹ́ ministry yìí, kán máa san salary fún, kóun náà máa san tax fún wa bí? Ẹ mọye tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ìyá wa, àwọn bàbá wa tó wà lọ́hùn. Amẹ́ríkà ti ẹ̀ worst. Bí wọ́n tutọ́, wọ́n á san tax. Bí wọ́n sọ, wọ́n á san tax. Bí wọ́n kọ́ mọ́jú báyìí, wọ́n á san tax. Tó bá ń gbọ́ mọ́júmọ́jú tax, wọ́n á gbà lọ́wọ́ wọn. Tax tí wọ́n san lọ́hùn yẹn, kárírú ẹ̀ bí ní báwo ní bàtìrí ọdún o. Àwọn ń gba tax, wọ́n fi ń túlù ṣe o. Àwa ń gba tiwa ń bí, a fi ń ṣe family support program sápò ara wa ni o. That is why tí ìlú fi rí bó ṣe rí. Are you telling me Nigeria is not rich enough láti provide 24 hours light fún ọmọ Nàìjíríà ni? We are richer than that, but nítorí pé Àwọn kan ń ṣiṣẹ́, àwọn kan tó máa kó jẹ́ wà ń bòjì. That is why they are denying us all the social amenities tó tọ́ sí wa. Kí làwọn èèyàn fi ń lọ sáwọn ìlú yẹn? Torí pé social amenities wà ń bẹ̀, àwọn infrastructural facilities ó wà ń bẹ̀ in abundant. Iná kì í lọ, omi kì í lọ. Èmi ò lọ ìlú òyìnbó kí n gbọ́ pé náà lọ rí. Mi ò tí ì witness ẹ̀. Ẹ̀ẹ̀kan ṣo tí mo lọ sí India tó mi fẹ́ lọ, ó kù ọ̀sẹ̀ kan náà ti ń pariwo pa fẹ́ ṣe omi bí a bá ṣomi o, ẹ pọn mi sílé o. Ńjọ́ tí omi yẹn dẹ̀ lọ pẹ̀lú bọ́n ṣe pariwo tó, àfi bí páyé fẹ́ parẹ́. Ẹ bá wọ́n ṣe ń ru kí omi sórí. Delhi lèmi lọ, New Delhi. From there mo lọ Mumbai tó ń jẹ́ Bombay tẹ́lẹ̀, former capital wọn. The two capitals ni mo lọ. Lagos State was our former capital. Abuja is the current capital. New Delhi is now their current capital. Bombay was their former capital tó ń pè ní Mumbai sí. Ibi méjèèjì ni mo lọ papọ̀, so I witnessed life there. Ní ìgbà tí iná máa fi lọ ní, tí omi máa fi lọ ní Mumbai, just 3 hours náà làwọn fẹ́ fi ṣe omi. Wọ́n dẹ̀ ti ń pariwo látòkọ̀sẹ̀ kan. Mùsáwà gbogbo bá pariwo, máa gbọ́ pani pani. Mo gbọ́ pani dáadáa kómi ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàdí náà mo padà bí wọ́n kí ni pani tó ń padà, wọ́n lọ sọ pé wọ́n fẹ́ ṣomi, pé by on the so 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 date, láago báyìí sáago báwọn máa ṣomi. Láàárín time yẹn, bí ìpayé fẹ́ parẹ́ ni. Mo ní kí ní ṣàyìnlé láàárín 2 hours náà wá torí ẹ̀ pariwo tó tó báyìí. Ẹni yẹn wò mí, ó rẹ́rìn. Ìbéèrè tó máa bí mí ni pé ṣé mi rò pé Nàìjíríà mo wà ní orí dínkù àmọ́ panumọ́, which is correct. Ọmọ tí wọ́n bí sí Dubai láti bíi 2000 and year 2000 wá sókè, mi rò pé orí rí pọ́n mú lọ́lọ́ láyé. Mi rò pé gbọ́ rí pọ́n múná lọ láyé kan o. Kí ló dé títí wa ò work? It's not working. Ìlú tá a wà yìí, àfi ká ṣe sùúrù fúnra wa. Tá a bá wá sọ gbogbo nǹkan yìí papọ̀, tá a sọ gbogbo nǹkan yìí papọ̀, táwọn kan wá rò pé bóyá àwa tá à ń sọ yẹn à ń dàlúrú ni, tí wọ́n wá lọ ń foment irọ́ kan. Ẹnìkan sọ̀rọ̀ ọjọ́ kan, ó ní ọ̀gá adé sọ̀rọ̀ gbogbo láti gbowó lọ́wọ́ olóṣèlú bíi tèmi kọ́ o. I know nothing about it. Èmi kì í ṣe ìgbowó lọ́wọ́ olóṣèlú rí, torí pé mi ò ní interest inú ẹ̀. Bàbá Bánjí Akíntóyè, bàbá yẹn fìbínú sọ ọ̀rọ̀ káàtì ẹ̀ tó dọ́dọ̀ bàbá Bánjí. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí professor yìí sọ lórí ọ̀rọ̀ amalgamation kan náà. Ẹ má ti jà kó lórí ọ̀rọ̀ amalgamation. Amalgamation tá à ń sọ yìí, lórí ọ̀rọ̀ ẹ̀, ẹkú ti mọ̀ normal. Professor yẹn ti gbé, ó ti gbé nọ́ọ̀tì, ó ti kódà ó mọ everything pa wọn. Ẹ jẹ́ á tún gbọ́rọ̀ lẹ́nu prof yẹn ná, ká tó wá lọ gbọ́ nǹkan tí bàbá Bánjí Akíntóyè sọ. Mò ń bọ̀.
Òun náà sọ̀rọ̀ kan tó fi title ẹ̀ pé ní ó ní "The Mistake of 1914". Ó ní àṣìṣe gbáà ni. Mò ń tu ọ̀rọ̀ yìí o káwọn èèyàn fi understand ibi tí wàhálà ti bẹ̀rẹ̀, ipe àfọwọ́fà. Ẹgbọ́n táwọn adaran ń sọ, ó ní àṣìṣe gbáà ni kí mú kíkópọ̀ àwọn ẹ̀yà oríṣiríṣi, àwọn ẹ̀yà oríṣiríṣi tó pé ní culture wọn yàtọ̀ gedegbe, custom wọn yàtọ̀ gedegbe, language wọn yàtọ̀ gedegbe. Ó ní àṣìṣe gbáà ni. Tọ́ Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn náà sọ pé à wọ́n ní Nàìjíríà, orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà o, tá à ń pè ní Nàìjíríà o, wọ́n ní a lè pè lórílẹ̀-èdè o. N tá à ń pè lórílẹ̀-èdè ó ní ibi tí wọ́n ti ń sọ èdè kan náà, ẹ̀yà kan náà, àṣà kan náà. Ẹgbẹ́ gbólóhùn tó ń sọ, which mean pé àwọn gan understand n tá à ń pè ní nation. Nigeria is not a nation. Nigeria is not a nation because nation state ní oríṣiríṣi àwọn nation wọ́n kó pọ̀, kò síbi tá a ti jọra wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tó tún wá yá, Ziki ó fi ẹnu ara rẹ̀ ó fi ń sọ yí pé ní aláwọn ṣe àwọn làwọn ò máa jọ lórí, àwọn làwọn ò máa control, àwọn làwọn máa sígbà, àwọn làwọn máa ṣàwo. Gbogbo ohun tó ń sọ yìí, ó sì ń bọ́ sí àwọn adaran létí. Àwọn adaran náà sì ń lu Bẹ̀m̀bẹ́, wọ́n lu ìlú pé àníṣe àwọn ò lè báyìí ara bí ìṣe. Nígbà tó di 1957, tó tún sọ pé àwọn fẹ́ òmìnira, àwọn people yìí láwọn ò bá wa ṣiṣẹ́. Wọ́n ní ká máa lọ, àwọn ò bá wa ṣe. Ẹ jẹ́ mọ̀ yìí pé ní Zik gangan ló tún lọ ń pàrọwà fún wọn pé ní kò mí ní ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Sẹ́ni pé àfọwọ́fà ni mo fi ń sọ pé àwọn bàbá wa náà kó bá wa. Zik ló lọ ń sọ fún ẹ pé kó má worry, pé kó má worry, kó má worry. Bàbá wa Awólọ́wọ̀ náà bá lọ sọ fún ẹ pé ẹ wo, tọkàn yín ò bá balẹ̀, ẹ máa ń tẹ́ ẹ máa ta máa ṣe. Instead tá a fi ṣe unitary system of government, ẹ jẹ́ ká ṣe federalism so that kálukú máa control resources, á kàn pàdé ní center ni. Wọ́n bá sọ fún èmi dé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn British, àwọn náà bá ń try láti convince àwọn people pé ní ẹ má worry, power ní kẹ́ ẹ wá, power ní kẹ́ ẹ wá. Tẹ́ bá wo election tí wọ́n ṣe ní 1959, NCNC ó ní 2.2 million. Ẹ party wo là ń pè ní NCNC? NCNC yẹn, àwọn tó dá lẹ̀ ní Herbert Macaulay, ọmọ Yorùbá ni ló dá ẹgbẹ́ yẹn lẹ̀. Ṣùgbọ́n Zik ó ń gbé Zungeru ní Niger State. Later ló wá padà lọ settle down sẹ́kọ̀ọ́, ó wá gbẹ́kọ̀ọ́. Zik wá lọ join party NCNC. Herbert Macaulay wá wò pé, ah, young guy yìí, ó mà nífẹ̀ẹ́ Yorùbá, tó wá join ẹgbẹ́ wa. Wọ́n sì welcome ẹ̀, wọn ò bá a jà. Àwọn wò pé ẹ má jẹ́ ó di pé kó má wò pé bóyá ah, welcome òun. Wọ́n wá fún un ní ipò secretary ẹgbẹ́ nígbà yẹn. By the time tí bàbá wa Herbert Macaulay papòdà, àwọn èèyàn, àwọn Yorùbá bá wò pé, ah, ẹ wo, ẹ má jẹ́ ó di pé bí a ṣe lẹ́yàmẹ̀yà, ẹ jẹ́ ká fi ṣe leader party. Ló bá jẹ́ leader NCNC nígbà yẹn. Later, Zik mà fẹ́ rule ilẹ̀ Yorùbá, ó fẹ́ jẹ Premier of Western Region. Àbẹ́ẹ̀ rí nǹkan báyẹn? Ó fa Ọ̀para kalẹ̀ tó jẹ́ Ìgbò, ó ní kó lọ, ó máa kó lọ rule ìlú títí ẹ̀. Ó wá fẹ́ fara ẹ̀ lẹ̀. Àwọn olówó wa gbéra, ló wá pe gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ó wá bá wọn ṣe meeting. Ṣe máa lajú lẹ̀ kí àwọn máa jòkúta mọ́mú mi, kó di pé ní àwọn gangan ni wọ́n máa wá máa control yín, wọ́n máa rule wa ń bí sọ́bọ́jú mu? Wọ́n ní kí ni solution? Action Group wà o. Ẹ sọ fún àwọn ọmọ ìyá wa kán wá join ẹgbẹ́ yìí, ẹ sọ fún wọn kán wá join. Mò ń ṣe léyìí ni sọ́dà kan get pé nípò kí ló dé tá a fi bára wa nípò òbí tá a bára wa, àfọwọ́fà ni. Awólọ́wọ̀ bá sọ fún àwọn lọ́balọ́ba, àwọn náà gbà, wọ́n sì pe gbogbo àwọn ọmọ Yorùbá tán wà ní ẹgbẹ́ NCNC. Wọ́n pè wọ́n, wọ́n ní rárá, àwọn ò join ẹgbẹ́ Awólọ́wọ̀. Ìpè, ah, ok, tẹ́ ẹ̀ bá join ẹgbẹ́ Awólọ́wọ̀, ṣé n tẹ́yìn ń fẹ́ ni pé ní kí Ìgbò wá jo lórí wa? Wọ́n ní rárá o, àwọn gan ò lè gbarú ẹ̀. Tọ̀kí wá ní solution? Wọ́n làwọn ó bá Zik sọ̀rọ̀ ipò kó fẹ́ nìkan lẹ̀ nínú wọn. At the end of the day, Zik ní kò sí ní tó jọ. Ta ló sọ fún wọn pófin kan sọ pé kóhun mọ́ contest? Sọ́bọ̀ òun ti ń gbé kò nílẹ̀ Yorùbá? Nílẹ̀ Yorùbá, ẹ wàá rí táwọn fífún yóò máa kọ sínú àwọn òwe wọn ipe ní àwa la bẹ̀rẹ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ẹ dákun, sọmọ Yorùbá lè lọ sí ìlú tí wọn lọ́n kó sọ pé òun fẹ́ jọ lórí wọn, kó máa rule ilẹ̀ Yorùbá, bí Yorùbá tó ti ń produce graduate láti 1860, doctors, lawyers, engineer ní gbogbo period yẹn? Yorùbá gangan ló làwọn gan náà lójú nípa ẹ̀sìn Christianity, Yorùbá ló gbé débẹ̀. Ká má fọ̀rọ̀ gùn, ibẹ̀ ni election bá selection, wọ́n bá rí i pé kíní ìmọ̀ ti fẹ́ yíwọ̀. Bó ṣe di pé àwọn ọmọ Yorùbá bá ń ṣe cross carpeting, wọ́n bá lọ ń join Action Group. Bó ṣe di pé wọ́n ṣe defeat Zik nù. Ṣùgbọ́n NCNC, ìgbà tí wọ́n kọ́ dìbò àkọ́kọ́, NCNC ní 2.2 million, Zik ló ní 2.2 million nígbà yẹn. Action Group ó ní kíni? Ó ní 1.9 million. NPC, ẹ dákun, ẹ náà gbọ́ NPC, ẹ mọ ìtumọ̀ NPC ní Northern People's Congress. Ìtumọ̀ rẹ̀, Jam'iyyar Mutanen Arewa. Ẹgbẹ́ yìí, àwọn ṣe é fún àwọn èèyàn ará Àrèwá ló wà fún. Ẹgbẹ́ orúkọ tó ń pè ṣe pé ṣó pé ní àwọn ń jà fún ìran ẹ̀yà títí wọn ni wọ́n ní ẹgbẹ́ Àrèwá, Jam'iyya ẹgbẹ́, Mutanen Arewa, àwọn èèyàn Àrèwá ló wà fún. N tó porúkọ ẹgbẹ́ ẹ̀
Ẹ bá wa ṣe ètò yìí o, history tẹ́ ẹ̀ gbúdọ̀ mí sí.
Ní 2.2 million, gbogbo àwọn tó ń vote fún, South ló ti wá. Action Group náà South ni. Ìwọ NPC, North ni. Ipe no, àwọn ń fẹ́ party tó máa ní national spread, tí vote ó máa ní vote ní South, ó máa ní vote ní North. Wọ́n ní ibẹ̀ làwọn táwọn máa ṣe nìyẹn. Ibẹ̀ ni bàbá wa Akíntọ́lá ló ti lọ bá Awólọ́wọ̀ wípé, bàbá, ẹ jẹ́ ká pàdípọ̀ pẹ̀lú àwọn adaran yìí, wọ́n ṣe é control ju àwọn ọmọ àjòkúta mọ́mí lọ. Kí nìdí? Torí pé kí ni? Ẹgbọ́ gbólóhùn tí àwọn tí máyín ti ń sọ tipẹ́tipẹ́. Awólọ́wọ̀ ní rárá, òun prefer Zik. Àá, ibi tí wàhálà tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nù. But at the end of the day, Awólọ́wọ̀ bá lọ bá Zik, wọ́n bá jọ ṣe meeting. Awólọ́wọ̀ sọ pé ní màá humble ara mi, ká form alliance, kí wọ́n gan fúnra ẹ̀ kó jẹ́ prime minister. Èmi ò mind, o lè fi o lè mo lè jẹ deputy àbí kí n jẹ minister of finance. Ó lóun faramọ́, sì welcome ẹ̀. Àsọdọ́gbọ́n fún ni. Ó wá mọ̀ọ́mọ̀ fìyẹn delay Awólọ́wọ̀, delay tactics. Wọ́n wá fi meeting sí Àsàbà tá à ń pè ní Delta State nísìn. Awólọ́wọ̀ wọn á retí rẹ̀ lásàbà. Akíntọ́lá wá ń sọ fún un pé okay, má worry, àwọn tọ̀hún sì ní àwọn adaran, àwọn tó ń prefer Yorùbá. Àwọn wò pé ní ó dà pé Yorùbá yìí, àwọn tó ní ìwà rẹ̀lẹ̀ ju àwọn ará bíi lọ. At the end of the day, bó ṣe di pé ní Zik àṣọ ti gbéra lọ sí ọ̀dọ̀ àwọn Haúsá, àwọn adaran, wọ́n bá ń lọ ń bá wọn ṣe meeting ní Kaduna. Awólọ́wọ̀ ń retí wọn ní Àsàbà. Kí lóhun tó wá padà ṣẹlẹ̀? Wọ́n wá discover pé, ah, Awólọ́wọ̀ mọ̀wé sísítàmù ara rẹ̀, arákùnrin yìí mọ̀ ti parí ètò pẹ̀lú àwọn people yìí, wọ́n ti form alliance. Ó ní what? Síbẹ̀síbẹ̀ náà, Awólọ́wọ̀ bí nípò òun máa wọlé. Bọ́n ṣe lọ selection náà, bọ́n ṣe fìdí rẹmi nìyẹn o. Nígbà tí wọ́n fìdí rẹmi, ẹ wá wo ohun tí àwọn adaran ṣe, ẹ wo ohun tó ń ṣe. Adaran wá ń sọ fún Zik pé lóòótọ́ o ní 2.2 million vote nígbà yẹn tẹ́lẹ̀ nìyẹn o, ṣùgbọ́n tá bá selection, tá bá ti wọlé, àwa la máa jọ lórí o. Ó lóun faramọ́. Ẹ dákun, ṣé àfọwọ́fà kọ́ nìyẹn? Ó lóun ó faramọ́. Ó ti wò ó pé ní wọ́n dọ̀rùn ò mọ nǹkan kan n tóun rò nìyẹn. Òun wò ó pé ní òun easy làwọn máa dominate bẹ́ẹ̀, láti lè dominate àwọn Yorùbá yìí kò lè rọrùn. Ìgbàgbọ́ ti ẹ̀ nìyẹn. Ó sì form alliance pẹ̀lú wọn. Ibi tó òun á rò pé òun gbọ́n dé, ó wá sọ fún wọn pé okay, no problem, ẹ jẹ́ prime minister. Àwọn òyìnbó sì ti kọ́ wọn láwọn oríṣiríṣi ọgbọ́n àrékèrèkè. Gbàtàn selection, bó ṣe di pé ní adaran bó ṣe gba power nìyẹn o. Ní Tafawa Balewa, ó bá jẹ prime minister. Èyí Zik, òun bá jẹ ceremonial head of state tí ò lágbára kankan. Gbogbo ohun tá à ń fi ń ṣe agbára pátá, àwọn people yẹn bá bẹ̀rẹ̀ sí fà lọ sọ́dọ̀ wọn. Ẹ dákun, ṣé kìí ṣàfọwọ́fà wa? Wọ́n ní ṣé a fẹ́ lọ ní ká máa lọ ní rárá, a ní àwọn àdòdà àwọn ọmọ ìyá wa. Sáà tí wàá dòdà àwọn ọmọ ìyá wa nísìn, genesis wàhálà wa nìyẹn o. Sáà tí wàá dúró de àwọn ọmọ ìyá wa, wọ́n láwọn ò bá wa ṣe. Ó wà káàkiri nínú àkọọ́lẹ̀, wọ́n láwọn ò bá wa ṣe. Àwa la sọ pé ní ọmọ ìyá kan náà ni wá pé kọ́mọ worry, kọ́mọ worry, ń ló wá ṣẹlẹ̀ nísìn. But at the end of the day, Zik tóun wá rò pé òun lè lo ọgbọ́n àrékérekè, wọ́n wá kojú ẹ̀ sí òòrùn alẹ́. Ó wá rí i pé gbogbo ohun tá à ń fi ń ṣe agbára ọ̀dọ̀ wọn ti ru gbogbo ẹ̀ lọ sọ́dọ̀ wọn. Ó wá lajúlẹ̀, kò rí nǹkan kan ṣe mọ́. Ẹnu tó wá ń ṣe fáwa ni pé ó wá ń punish Yorùbá. Mo wá fẹ́ máa sọ challenge nísìn fún àwọn ọmọ ìyá mi, ọmọ káàárọ̀ ojíire, táwọn náà máa ń pe Yorùbá ní ọ̀dàlẹ̀, kó wá listen sáwọn tí mo fẹ́ máa sọ nísìn, kó ní kò rí bẹ́ẹ̀. Kí ni Zik ṣe? Aburú wo ló ṣe fún wa? Nínú àwọn aburú tó ṣe fún wa, University of Ibadan, the first vice chancellor, University of Ibadan, Igbo. Ó wà ń bẹ̀, kò sí, ó wà lákọọ́lẹ̀. Ẹ lọ síbẹ̀, ó wà ń bẹ̀. First vice chancellor, University of Ibadan, Igbo ló gbé síbẹ̀. First vice chancellor, University of Lagos, Igbo ló gbé síbẹ̀. Where are the Yorubas? Níbo ni Yorùbá wà? Níbo làwọn ọmọ ìyá mi wà láti 1860 tẹ́yìn tí ń produce àwọn engineers, doctors, lawyers, tẹ́ẹ̀tí ní àwọn journalists wà, tẹ́ẹ̀tí ní àwọn magazine, tẹ́ẹ̀tí ń ṣe paper jáde? Níbo làwọn wà ń gbà yẹn? Ó wá fi ọmọ ìyá títí ẹ̀, ó fọmọ ìyá ẹ̀, ó fi ṣe first vice chancellor. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ nísìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ program, ẹ dákun, ẹ máa lọ Google kẹ́ check, ẹ wò ó pé ní first vice chancellor láláwọ̀ dúdú ní University of Ibadan, ta ni? Igbo ni. University of Lagos, Igbo. Kí ló dé? Àfọwọ́fà kọ́ ni? Àfọwọ́fà ni. Nígbà tó tún wá ṣe yẹn tán, gbogbo àwọn iṣẹ́ tó bá jẹ́ l'under federal parastatal tó yẹ tó jẹ́ ẹ̀tọ́ South, ó wá ń divert gbogbo ẹ̀, ó ń gbé lọ sọ́dọ̀ àwọn Igbo. Ó deny South South, ó deny Yorùbá ní Zik. Àwọn ọmọ ìyá rẹ̀ tó wá wà ní army, ní navy, ní air force àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn wá ń jà buraburabu pé ní.
Ẹ̀kọ́ méjì la rí kọ́ lóhun tí professor sọ yìí. Ó sọ̀rọ̀ nípa òṣèlú, Tó bá dójú ṣùṣù fùrù àlà o, kò sí tó kàn wá àtòṣèlú, kò sí tó kàn wá pẹ̀lú wọn dìbò. Èyí tó kan àwa ni pé a ṣẹrú Fúlàní mọ́. Àmọ́ bàbá rẹ́ni tó lóun fẹ́ dìbò, tí wọ́n wá ń tàn yín wípé Yíbò ní kẹ́ ẹ dìbò fún, àṣírí lẹ̀ ń gbọ́ lẹ́nu pòfẹ́sọ̀ yìí o. Gbogbo tó dáa tó dáa tó dáa, wọn ò ní gbé wálẹ̀ Yorùbá o. Wọn ò tiẹ̀ ní láwọn rí Yorùbá rárá. Ẹ̀yin náà ó ríran wò. Bí Fúlàní bá sì débẹ̀, as usual náà ni, Fúlàní náà ni ó máa jẹ̀kù. Tìyẹn nìyẹn. Gbogbo tú tí wọ́n palẹ̀ gbọ́ lẹ́nu prof yìí, it's a mistake fún wa láti gbà papọ̀ pé àjọṣe kó tó di wípé wọ́n dé, wọ́n amalgamate wa. Ẹ mọ̀ tó ń pè níjọba ni ìjọ àwọn ọba ilẹ̀ Yorùbá náà pè níjọba. Àjọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá papọ̀ ni wọ́n ń pè níjọba. Tẹ́ bá wá wo bí wọ́n ṣe ń ṣe democracy, ó yẹ lọ wo bí Yorùbá ṣe ń ṣèjọba bọ̀ láyé àtijọ́. Kẹ́ ẹ wo democracy irọ́ tó ń gbé kiri ń sìn, ẹ rí pọ́wọ́ Yorùbá náà ti kọ́. Yorùbá ti ní system tó fi ń ṣèjọba síwájú kan tó pa wá pọ̀. Ìdàwápọ̀ ló gba agbára kúrò lọ́wọ́ Yorùbá. Àní bá ṣe ń ṣèlú, àní bá ṣe ń ṣèjọba wa tí ò dẹ̀ pàkan lára. But lónìí, ìfàsẹ́yìn dé bálẹ̀ Yorùbá drastically torí pé amalgamate papọ̀ ni. Ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè máa máa sọ létà, ṣùgbọ́n ìta ń sọ yìí, ẹ jẹ́ àjọ jókòó kájọ ronú. Mi ò máa ń bẹ̀bẹ̀ kẹ́ bá mi share fídíò. Ẹ̀ńtọ́ lọ ń bá sọ pé yóò wò, yóò wò náà ni. Àmọ́ ṣe eré léyìí, gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ bá mọ̀, ẹ pín fídíò yìí dọ́dọ̀ wọn. Bóyá tẹ́lómi bá jókòó tó bá wò ó, bóyá a jẹ́ nírònú wípé òun ò mọ̀ pé bó ṣe rí rèé. Àṣírí tó ga òun la tú nínú fídíò yìí o. Ìpeni níjà, ìkóra ẹni níjàánu ló dẹ̀ jẹ́ fún gbogbo ọmọ Yorùbá kárí ayé. And this is the reason why tó fi jẹ́ pé dandan olówó orí ọ̀rọ̀ yàn náà láṣọ bora. Yorùbá sọ pé léyà àsọkò tó gẹ́. Mo sọ yìí, mo dánu dúró o. Ó tán lẹ́nu lónìí, ṣùgbọ́n ó kù síkùn. Bá ti máa mú àwọn tí àwa ò mọ̀, bá ti máa mú wọn wá ń kọ̀ọ̀kan rè, tàbí ń tá a mọ̀ tá a kàn bí ara sí, a máa mú wá díẹ̀ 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 títí tí announcement tá à ń retí tí ó fi wáyé. Yorùbá kì í ṣe ẹrú o. Ilẹ̀ Yorùbá ò sì ṣe ìlú ẹrú. Dídà ló dà lọ́mọdẹ́gbẹ̀ẹ́. Gbogbo ibi tí alájẹbánu bá sì pọ̀ sí, bó ti máa rí náà rèé. Tí wọ́n bá ní ẹ pé bó ti ń rí wá, bí ó ti máa rí rèé. Wọ́n mọ̀ọ́mọ̀ cancel history láwọn schools káàkiri, pàápàá jùlọ láti primary. Primary school mo ti ṣe history. Mary Slessor, Osman Danfodio, 30,000 kọ̀ọ̀kan, gbogbo wọn yẹn, primary school mo ti gbórúkọ wọn ni mo sì lè sọ tútó ní kálukú wọn pa láti primary school. A ní textbook ńlá kan gbà náà tá à ń lò ní primary school. Jẹ̀mọ́ primary school mọ nǹkan kan mọ́ báyìí, torí pé ìwé mẹ́fà gbà náà a fi ń ṣiṣẹ́. Secondary school sí ìṣó lè ṣiṣẹ́, wọ́n bá gbà ṣiṣẹ́ bóyá ṣe 2,000, bá mi jókòó sí ṣọ́ọ̀bù. But iṣẹ́ ìjọba gangan, à ń lo secondary school ṣe school cert àfi ṣe ń gbà náà. Èèyàn mélòó ni graduate? Torí pé nǹkan ń kọ́ wa nígbà náà, ohun téèyàn lè defend ni. Ẹ prevail sáwọn ìjọba Yorùbá nílùú Yorùbá kí wọ́n dá history padà sí school, káwọn èèyàn lè mọ ìtàn. Àìmọ̀tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ́ kó máa sọ tí ò mọ̀ rárá. Ó dẹ̀ jẹ́ kó máa kórìíra àwọn tí wọ́n mọ ìtàn, tí wọ́n ń jà fẹ́tọ̀ọ́.
Ọlọ́run á ṣàánú wa, a ní ṣe lásán o. Fúlàní ò ní jí èmi àti yín gbé, wọn ò ní sọ wá di ọ̀dẹ̀ nílùú wa, wọn ò ní overpower wa ní country wa lágbára Ọlọ́run. Country wa láwà yìí. Ṣé gbọ́n kan tí professor sọ? Ó ní pé wọ́n pa countries mẹ́ta mẹ́rin papọ̀ lọ́ fi form Nàìjíríà. Yorùbá is a country on its own or on our own. A lè má mọ̀, but we shall soon know. Òyìnbó kan ní, "Do you get it? If you don't get it, forget about it." Ọlọ́run á yọ́nú sí wa láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí.
Ní aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.